Arẹwà, ìwọ mò ń pè é.
Arẹwà. Sọ̀rọ̀ rẹ̀ mi ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Eré wa jẹjẹgbẹ́ pẹ̀lú lọ́wọ́ o, eré wa jẹjẹgbẹ́.
Lówó lé.
Eré wa jẹjẹgbẹ́ pẹ̀lú.
Ó ti gbé ọ dé, Arẹwà. Arẹwà mi, èmi mo ní kọ́ lórí pé ọ wá, owó ń bẹ́lẹ̀ wa. Ọ̀rẹ́ mi, mo sọ fún ni.
Àjọ ọmọ.
Owó kòkó ń bẹ́lẹ̀ wa bìbà. Ìwọ kò gbà fún mi. Wo bó ti kọjá òun tí mo rí ọ báyìí. Oru ìfẹ́ rẹ sì jàbọ̀ mí. Wo tó bá sì ti gbà fún mi, wo ìfowópamọ́ rẹ jẹ́. Ìfowó tú ọ sí. Wọ́n gbọ́ bó ṣe rẹwà tó, gbogbo ẹja tí ń bẹ lálẹ́ odò, Tawílí ló rẹwà jù. Ó fara jọ Tawílí, ọrẹwà. Nínú gbogbo aáyán tí ń bẹ lágbàáyé pátá, ìdùnnú rẹwà jù. Ìdùnnú ọ ọjọdún, ó rẹwà pọ̀. Má jẹ́ tọ́, ìwọ kò gbà fún mi. Arẹwà, ó sì sọ orúkọ rẹ fún wa.
Bẹ́ẹ̀ni, àbúrò.
Sọ orúkọ rẹ fún wa.
Orúkọ mi ni Àránsí.
Kí ló wí?
Mo ní orúkọ mi ni Àránsí.